Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe yí orúkọ ilé ẹ̀kọ́ gíga kan padà sí ti ààrẹ àná Buhari. Ẹni tí ń ṣe Aliko Dangote ló ti fi ẹ̀yìn tì gẹ́gẹ́ bí alága fún iléeṣẹ́ Dangote. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri nípa ètò ìlera ìyàwó rẹ̀. Àwọn ọba aládé ni wọ́n ti pè fún àfikún owó wọn. Bákan náà wọ́n pè fún àti máa pín nínú owó tí ó ń wọlé lábẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè South Africa ìyẹn Ramaphosa ni ó ti fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF náà ti ṣe ìlérí owó ńlá fún àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n bá lè na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco lónìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà ASUU ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga Maiduguri ni wọ́n ti kọ ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé láti yí orúkọ ilé ẹ̀kọ́ gíga náà padà sí ti ẹni tí ń ṣe ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari, nígbà tí wọ́n tún ṣe ìlérí pé àwọn yóò fi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ náà. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ ASUU náà fi léde lọ́jọ́ Ẹtì Friday àná, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà Abubakar Mashaila àti akọ̀wé ẹgbẹ́ náà Peter Terry ṣe bu ọwọ́ lù láti sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ kí àwọn pé ìpàdé pàjáwìrì lọ́jọ́ 24 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti wá sọ di mímọ̀ wípé lẹ́yìn ìpàdé àwọn làwọn ti fi ẹnu kò láti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé yìí ni kò dùn mọ́ àwọn nínú, àti wípé ó ní ìlànà tí àwọn máa ń tọ̀ láti yí orúkọ ilé ẹ̀kọ́ gíga padà kó tó di wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yí orúkọ ilé ẹ̀kọ́ gíga Maiduguri padà sí ti ààrẹ Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àgbáríjọ àwọn aráabí yìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ bákan náà lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga ASUU ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn yóò rọ gbogbo àwọn ẹ̀ka ẹgbẹ́ ASUU káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn bí àwọn ṣe fẹ́ gbéná wojú ìgbésẹ̀ yìí ní ilé ẹjọ́. Bákan náà ni wọ́n pè fún àwọn nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe arákùnrin tó ní owó jù ní ilẹ̀ adúláwọ̀ Aliko Dangote ló ti fi ẹ̀yìn tì gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ iléeṣẹ́ Dangote tí ó ń rí sí ohun èlò ìkọ́lé cement. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé lọ́jọ́ Ẹtì Friday láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ náà Anthony Chiejina, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ ìfẹ̀yìntì náà ni yóò máa gbìnàyà lọ́jọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé Aliko Dangote ni ó ṣe ìpinnu láti fi ẹ̀yìn tì nínú ìgbìmọ̀ ìṣàkóso yìí láti lè gbájúmọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibùdó ìfọpo rẹ̀ àti àwọn nǹkan mìíràn tó dàbí ìbáṣepọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé àlá rere rẹ̀ ní ọdún 5 sí ìgbà tá a wà yìí wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé wọ́n ti yan ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Emmanuel Ikazoboh gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ adarí tuntun fún ìgbìmọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé Maria Aliko Dangote ni wọ́n tuntun yàn gẹ́gẹ́ bí adarí nínú iléeṣẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí òun ló sọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ tí ó sì sọ di mímọ̀ pé òun dúpẹ́ fún àǹfààní tí wọ́n fún òun láti jẹ́ alága tuntun fún iléeṣẹ́ Dangote tí ó ń rí sí ọ̀rọ̀ sìmẹ́ǹtì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe iléeṣẹ́ náà gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ òpómúléró fún okòwò ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú wípé níbi tí Aliko Dangote roko tì sí ni òun yóò ti tẹ̀síwájú láti máa mú ìlọsíwájú bá iléeṣẹ́ náà.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn nǹkan gbé káàkiri orí ẹ̀rọ ayélujára nípa ti ètò ìlera ìyàwó rẹ̀, Dókítà Ọláyẹmí Oyèbánjí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo ìròyìn wọ̀nyí ló jẹ́ ìròyìn àhesọ tí ó sì lè ṣì àwọn ènìyàn lọ́nà. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ìpàdé ìyìn kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní gbọ̀ngàn Lady Jíbówú ní ìlú Adó Èkìtì. Níbẹ̀ ni gómìnà náà ti tan ìmọ́lẹ̀ sí ètò ìlera ìyàwó rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìyàwó òun ni kò sí nílẹ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fún ní ìsinmi lẹ́nu iṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn níbi tí ó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà lápá bẹ́ẹ̀. Ó wá sọ di mímọ̀ pé kò sóhun tó ṣe ìyàwó òun nípa ti ètò ìlera, ó lọ fún ara ní ìsinmi ni. Gẹ́gẹ́ bó ṣe wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi CAN ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, Reverend Emmanuel Arabasoye. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàpèjúwe bàbá yìí, ẹni tí ó ń fi ọ̀rọ̀ ìwàásù rẹ̀ mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkìtì. Ẹni tí wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí wá rọ àwọn ará ìlú láti dúró ṣinṣin pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ àti títẹ̀síwájú láti máa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, àti wípé Ọlọ́run ní ètò tó dáa fún ìpínlẹ̀ náà. Ọ̀kan sọ ti ẹni tí ń ṣe alága àjọ ti CAN Aríbáṣoyè ní pé bàbá yìí ló ti fi ìwàásù rẹ̀ kó tó di wípé gómìnà náà sọ̀rọ̀ fún àwọn ará ìlú. Bákan náà níbi ayẹyẹ náà làwọn èèyàn kan ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìṣèjọba gómìnà Oyèbánjí ló ń tẹ́ wọn lọ́rùn. Àgbáríjọ àwọn ọba aládé ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pè fún àfikún owó èyí tí wọ́n ń gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n tún pè fún ètò pínpín nínú owó tí ìjọba ìbílẹ̀ ń pa wọlé ní ìpínlẹ̀ Èkó. Eléyìí ni ó wáyé ní ibi ìpàdé kan èyí tí ó dá lórí àwọn ọba tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ọjọ́ 3. Níbẹ̀ ni ọba Àyàngbòrìn ti Ìkòròdú, ọba Abdulrasheed Ṣòtóbi ti nawọ́ ọ̀rọ̀ náà sókè lórúkọ gbogbo àwọn ọba aládé tí wọ́n wà níbi ìpàdé náà. Níbẹ̀ ni ọba yìí ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ fi àsìkò yìí pè fún àfikún owó àwọn èyí tí àwọn gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Bákan náà àwọn fẹ́ máa pín nínú owó tí ìjọba ìbílẹ̀ ń pa wọlé lábẹ́lẹ̀ láti máa mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan nípa ti ìṣèjọba lẹ́sẹ̀ kòkó. Ọba Ṣòtóbi wá sọ di mímọ̀ sí iwájú wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó bá wọn ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí láti lè jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ọba náà ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan táwọn ń pè fún yìí ni yóò jẹ́ ìwúlò fún àwọn. Gẹ́gẹ́ bí ọba náà ṣe sọ di mímọ̀ wípé àwọn náà ń kó ipa ribiribi nípa ti ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ àti ẹsẹ̀ kòkó. Ọba Ṣótóbi wá sọ di mímọ̀ sí iwájú wípé kì í ṣe wípé àwọn fẹ́ figagbága pẹ̀lú àwọn adarí lẹ́ka ti ètò òṣèlú, ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún àwọn kí àwọn náà lè máa rí ohun mú ń bọ̀ nígbà tí àwọn bá sọ̀rọ̀ nípa ti ìdàgbàsókè ìṣọ̀kan ní ìlú tí wọ́n ń ṣe ọba lé lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè South Africa Cyril Ramaphosa ni ó ti fi àárín ọ̀sẹ̀ yìí fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lẹ́yìn ọ̀pọ̀ ọ̀sẹ̀ tí ó mú ariwo dání wípé arábìnrin yìí ló parọ́ fún ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Ramaphosa ṣe ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń finá mọ́ òun nínú oṣù tí ó kọjá wípé àwọn èèyàn bíi alákòóso nínú ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń gbìyànjú láti máa ṣe àwọn ìwà àjẹbánu kan èyí tí ó mú kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò máa finá mọ́ ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí ààrẹ Ramaphosa ṣe wá gbé ìgbésẹ̀ yìí ló jẹ́ kí ọkàn àwọn èèyàn kan tún balẹ̀ wípé irú arábìnrin yìí kò yẹ nínú ìṣèjọba ààrẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ wípé ohun tó tún mú kí ìgbésẹ̀ yìí wáyé ni wípé níbi ìpàdé tí wọ́n fi pe ẹni tí ń ṣe alákòóso obìnrin yìí, ó kọ̀ láti yọjú síbi ìpàdé náà. Eléyìí ló tún pẹ̀lú tí wọ́n fi pariwo wípé kí wọ́n yọ ní ojú ẹsẹ̀. Ẹni tí wọ́n ṣe ààrẹ Ramaphosa náà ni ó ti ní kí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà kò lọ rọ́kúnlé ní ọjọ́ 13 oṣù keje ọdún tí a wà yìí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti ṣe ìlérí owó fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons tí wọ́n bá lè jáwé olúborí náà ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco lónìí níbi ìpele àṣekágbá fáínà ti ìdíje WAFCON. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé wọn yóò máa gba owó tí iye rẹ̀ tó mílíọ̀nù $1 láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, kó tó di wípé wọ́n tún máa gba owó láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀ròyìn eré ìdárayá Ọ̀ṣàṣù Ọ̀báyíwònà, ẹni tí ó sọ dímọ̀ pé ìdá 30 ni àwọn agbábọ́ọ̀lù obìnrin yóò máa gbà nínú owó tí àjọ CAF bá fún wọn. Bí ẹ kò bá gbàgbé ìpè ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní aago 9 alẹ́ òní, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons ti ń léwájú láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹwàá. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.